Bójúmọ́ bá mọ́, pèrègùn amáwọ̀ tútù wálé ayé o. Adéwálé ọmọ Akínbọ̀dé, Rílíwánù ló ń ṣọjọ́ bí àjọ̀dún orí kádùn rèé o. Fọ́mọ Akínbọ̀dé èèyàn wa ni, ọ̀rẹ́ mi ni, ìmùlẹ̀ mi ni, ọmọ Akínbọ̀dé tá a jọ jẹ lérèwé o, àtúnjọ faṣọ àríwé lè bora. Ọmọ eléníyàn ni ọ̀rẹ́ mi, bí a bá ṣoore fún ni, ṣèbí ọpẹ́ là á dá láyé. Ẹni aṣoore fún tí ó dúpẹ́ o, ṣèbí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Àwọn ò jẹ́ gbàgbé orí bàbá rẹ̀ láyé tiwa. Ọmọ Akínbọ̀dé mọ́ gbóhùn lẹ́nu mi, onínúure ni bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹni ńlá, ọmọ ẹni ńlá, atóbi márùn-ún rò ológbò odò ẹwà. Ọkùnrin tí ń wẹ̀ lódò tí gbogbo ọmọge ń yọwọ́ ọ̀ṣẹ́ ni. Wọ́n ń pé tèmi ni ó mú, wọ́n ń pé tèmi ni ó gbà. Rílíwánù àrùn Bọ̀dé. Ìmùlẹ̀ Rílíwánù ọmọ Adésànyà ni. Ìmùlẹ̀ Fatiu Sínítọ̀ Sáífà ni. Èmi ń kí Rílíwánù yìí, ọmọ Akínbọ̀dé, ọmọ ọ̀gá láìbìrì wa àgbà. Bí a bá Musa kọ̀tún, bí a bá Musa kòsì, a ó Musa ọ̀gá wa, ọ̀mọ̀wé Akínbọ̀dé, bàbá Rílíwánù gangan ni. Ọ̀gá ńlá ni wọ́n ní gbogbo Ọlábísí Ọ̀nàbànjọ ni. Èmi fẹ́ rí Ìbàdàn kí n lọ kákínbọ̀dé. Èmi fẹ́ rí Ìbàdàn kí n lọ kí Rílíwánù ọ̀rẹ́ mi ni. Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjẹ̀gbín jẹ́ karahun, ọmọ àjẹ̀gbín yóò. Mo ní Ìbàdàn yìí ọmọ etí ò dìjà, mo ní Ìbàdàn yìí ọmọ etí ò bàjá, mo ní Ìbàdàn yìí ọmọ etí ò rújú. Ọmọ àgbọ̀ sásá mọ̀mọ́ sáwọ́, ọmọ àgbọ̀ yàyà mọ̀mọ́ yà. Ìbàdàn tí ń múni lẹ́rú, ẹrú ẹ̀ náà tún múni lẹ́rú. Ìbàdàn tí ń yọ lókè téńté o, gbangba lòṣùpá ń yọ láàrin ìràwọ̀. Ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ìlú Àjàyí ògidì olú ògbórí ẹ̀fọ̀n ṣe fìlà, ìlú Ìbíkúnlé alágbàlá jáyà jáyà, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí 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 lójú ogun. Ìbàdàn gbonílé ó tún gbà àlejò. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ haúsá, ọdọọdún làárọ̀ ọmọ òbí látẹ̀. À ń bọ̀dé bó bá ló gba ọdún láyé, ṣèbí ọjọ́ kan ṣoṣo ni. Bí wọ́n bá ń bi yín léèrè wípé ta ni ń koríkì rẹ̀ gan ni, Abdulkareem lèmi ń jẹ́, ọmọ bàbá jimá tanra rẹ̀ jẹ ni. Àjò kò lè dùn kó nílé wọn relé o, òdìdẹrẹ́ ẹyẹ wo rè o, káfíìrè pàdé láyọ̀.